Ewé ejìnrìn òun rèé. Ẹ bá ti wá ewé ejìnrìn, ẹ ṣù lóṣùká, yóò wà róbótó. Tó bá ti wà róbótó, ẹ wá gbé sínú ìkòkò, ìkòkò tẹ́ lè fi jó nǹkan. Ẹ gbé sínú rẹ̀. Tẹ́ bá ti gbé sínú rẹ̀, ẹ wá wá àkàrà elépo ẹyọ 9. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn. Tẹ́ bá ti wá àkàrà elépo 9, ẹ kó sérí rẹ̀. Lẹ́yìn náà, ẹ wá odindi atare 3, òun ni atare ni ẹ wá mẹ́ta tó tóbi dáadáa, ẹ gbé sérí rẹ̀. Atare mẹ́ta, atare mẹ́ta, ẹ kó sérí rẹ̀. So àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, a wá lọ gbé kaná, ẹ wá nǹkan kan ẹ fi bò ó, ẹ wá nǹkan kan ẹ fi bò ó. Tẹ́ bá ti bò ó bẹ́ẹ̀, a wá lọ gbé kaná. So a ti dé nídìí iná báyìí. Ẹ gbé kaná, ẹ gbé sórí iná. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa àkọsẹ̀jayé yín àbí ìràwọ̀ yín, àbẹ́ láwọn àlá kan tí ń dẹ́rù bà yín tẹ́ fẹ́ mọ̀ nípa rẹ̀, ẹ kàn sí wa lórí ìkànnì Ìrírí Ayé TV, ìyẹn lórí nọ́mbà wa tí ẹ ti mọ̀ bí ẹni mọ̀wó. Nọ́mbà ọ̀hún lẹ́ ń wò lójú ẹ̀rọ yín lọ́wọ́lọ́wọ́ yìí: +229 01 97 74 76 51. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbọ́ English, ẹ tẹ +229 01 97 74 76 51. Ohun ìfẹ́sọmídà gan-an ni ó dá yín lóhùn rẹ̀. Mo kí yín, ẹ kú kalẹ̀. Lẹ́yìn tí ọba ti jó tán, à ń padà bọ̀ sórí ètò. A kíra wa ń pé a káàbọ̀ padà sí orí ìkànnì Ìrírí Ayé TV. Ní báyìí, ohun tí a gbé kaná ó ti jó tán báyìí, gẹ́gẹ́ bí ẹ ti ń wò nínú àgbàdà tí a gbé sórí iná. Gbogbo rẹ̀ ti jó tán báyìí. Ẹ pé gbogbo rẹ̀ ti jó tán báyìí. Kò wá sí nǹkan méjì tó kù ju pé a fẹ́ lọ̀ ọ́, á dà sórí ọlọ, á dà sórí ọlọ. A lè lọ tán lẹ́ẹ̀kan náà, díẹ̀díẹ̀ ni a máa bò sí, díẹ̀díẹ̀ ni a máa bò sí tí a fi lọ gbogbo rẹ̀. Lẹ́yìn tí a bá ti lọ̀ tán, à ń padà bọ̀ sórí ètò. A kí yín, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ìrírí Ayé TV lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ̀ nípa àkọsẹ̀jayé yín àbí ìràwọ̀ yín àbí ẹ láwọn àlá kan tí ẹ fẹ́ mọ̀ nípa rẹ̀, ẹ bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yìí tí ẹ ń wò lójú ẹ̀rọ yín lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn +229 01 97 74 76 51. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbọ́ English, ẹ tẹ +229 01 97 74 76 51. Àyànnànà gbogbo rẹ̀ fún yín níwọ̀n bí Ọlọ́run bá ti fún wa ní agbára mọ́. Ní báyìí, iṣẹ́ ti délẹ̀ báyìí. Ẹ ti rí òun la lọ ta dà sínú ọ̀rá yìí. A ṣe bá yín àgbà lọ́jọ́ tèní. Ìbà yín tẹ́ ẹ mọ orúkọ téwé ń jẹ́, ìbà yín tẹ́ ẹ mọ orúkọ tégbò ń jẹ́. Bàbá wa Alhaji Ibrahim Jẹ́gẹ́dẹ́ láti ìlú Pèdèpọ̀ lọ́hùn-ún, àwọn bàbá wa nù, wọn mọ orúkọ téwé ń jẹ́, wọn mọ orúkọ tégbò ń jẹ́. Ọlọ́run ọba yóò mọ̀ fún yín ṣe. Bẹ́ẹ̀ bá ti ń wà yóò mọ̀ jẹ́, bẹ́ẹ̀ bá ti ń já yóò mọ̀ jẹ́, lágbára Elédùà àti lọ́ ṣẹ́rí. Ṣùgbọ́n ìwọ tí o bá fẹ́ ṣiṣẹ́ yìí, ìwọ tó bá fẹ́ lo iṣẹ́ yìí, ṣàwárí ara rẹ ná, ṣàwárí ara rẹ ná, kó má lọ dami sínú apẹ̀rẹ̀. Mọ̀rú ẹ̀dá tó jẹ́, mọ̀rú àwọn nǹkan tí ó lè bá ẹ lára mu kó tó di pé o lo iṣẹ́ yìí. Iṣẹ́ yìí gbéra tán ni o. Iṣẹ́ yìí, ẹ má fojú tẹ́ńbẹ́lú rẹ̀, ẹ má fojú tẹ́ńbẹ́lú iṣẹ́ yìí. Tó o bá gbìyànjú, tó o bá ṣe, tó bá ẹ lára mu, ìwọ náà ó sì dúpẹ́ ayọ̀ nínú ọdún yìí. Àwọn nǹkan tó o lérò tẹ́lẹ̀ la yóò mọ̀ rí pé òun gbéṣe nílé ayé rẹ̀. Ọ̀rọ̀ rẹ yóò wá dàbí ẹni tí a ròyìn pé kò lè pàgọ́ tó wá ṣe bẹ́ẹ̀ tó kọ́lé aláròrè. Àmọ́ báwo lẹ ṣe lo iṣẹ́ yìí gbà, ibi tí ọ̀rọ̀ wà gangan nù.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe lo iṣẹ́ yìí gbà, a ní filẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Nọ́mbà tá a ti ń sọ tẹ́lẹ̀ náà ní kẹ́ ẹ pè wá sí, torí pé kí ni á gba òbí rẹ̀ lọ́wọ́ yín, á gba ajẹ́gùn rẹ̀, a ní filẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí ló gbà. Ẹ̀rí lílò náà nìkan ló kù báyìí tẹ́ ẹ fẹ́ sanwó rẹ̀. Òye yín nìsín, lílò nìkan ló kù tẹ́ ẹ fẹ́ sanwó rẹ̀. Àwọn bàbá wọn ò ní ká filẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Òye yín nìsín, àfihàn rẹ̀ la ṣe fún yín yìí, lílò náà nìkan lẹ fẹ́ sanwó rẹ̀. Òye yín nìsín, kì í sì ṣòwò tó gara. Ẹ̀rí, ṣùgbọ́n tẹ́ ẹ bá rọ́jú, tẹ́ ẹ bá sanwó rẹ̀, ẹ̀rí, tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ẹ rí yóò ju owó tẹ́ ẹ san fún wa lọ. Owó ajẹ́gùn ni ẹ lè sanwó oògùn, owó ajẹ́gùn nìkan la kàn fẹ́ gbà lọ́wọ́ yín. So ẹ bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà tí a ti ń sọ fún yín láti ìgbà, nọ́mbà òun ló wà lójú ẹ̀rọ yín lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ọba àmì Elédùà kí ó gbà fún wa. Muhammadu Akówódé Bakorede tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹ́ sọmídà, òun lórúkọ tèmi ń jẹ́ o. Títí ìgbà tá a tó máa pàdé, mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀. Kábíyèsí Ọlọ́run ọba oníṣẹ́ àrà. Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run, láti bí ọ̀sẹ̀ kan nísìn mo ti ń retí kí ìgbín ṣílẹ̀kùn, ṣùgbọ́n níṣe ni ìgbín yarí kanlẹ̀, ìgbín tilẹ̀kùn mọ́rí, ìgbín ò ṣílẹ̀kùn. Ndí tiẹ̀ ń jẹ́ kàyéfì fún mi ni pé kí ni nǹkan tí ń jẹ tí mò ń bẹ̀ láti bí ọ̀sẹ̀ kan tí ò fi ṣílẹ̀kùn? Àbí ká sọ pé ó ti kú ni? Eléyìí ò tí kú. Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run tó kọ́lé ayọ̀ fún gbìn, tó fi oúnjẹ síbẹ̀ fún, tó fi omi síbẹ̀ fún nírọ̀rùn, tí fi ń tilẹ̀kùn mọ́rí báyìí fún bí ọ̀sẹ̀ kan. Ọlọ́run náà kó kọ́lé ayọ̀ fún gbogbo ojú tí ń wò mí o. Ilé àkọ́gbé, ilé àkọ́tà, ilé àgbérìn, Ọlọ́run kó kọ́ fún gbogbo ojú tí ń wò mí o. Ká má sin kọ́kọ́rọ́ oníkọ́kọ́rọ́ kú o. Orí ìràwọ̀ náà òun la bọ́ sí báyìí. Èyí ni àwọn nǹkan èèwọ̀ tó wà fún gbogbo ẹni tí bá ń lo ìràwọ̀ náà. Ẹni tí bá ń lo ìràwọ̀ náà kò gbọ́dọ̀ máa sùn sínú òkùnkùn, ó léwu púpọ̀ fún un. Bẹ́ẹ̀ náà ni ẹni tí bá ń lo ìràwọ̀ náà kò gbọ́dọ̀ máa sùn níhòòhò ọmọlúàbí, ó gbọ́dọ̀ máa fi nǹkan sára kó tó sùn. Fífi ìjà gba owó lọ́wọ́ ènìyàn kò dára fún ẹni tí bá ń lo ìràwọ̀ náà, a máa jẹ́ kí aláàánú ó jìnnà sí wọn ni. Wọ́n ní ẹni tí bá ń lo ìràwọ̀ náà kò gbọ́dọ̀ máa ní ìbálòpọ̀ látẹ̀yìn, ìyẹn ìbálòpọ̀ láàrin ọkùnrin àtobìnrin, yálà ọkùnrin ni ẹ́ tàbóbìnrin ni ẹ́ tó ń lo ìràwọ̀ náà, ìbálòpọ̀ látẹ̀yìn ṣé dọ́gì kọ́ lẹ mọ́ ń pè é? Èèwọ̀ ni fún ẹni tí bá ń lo ìràwọ̀ náà. Bẹ́ẹ̀ náà ni ìbínú òdì kò dára fún ẹni tí bá ń lo ìràwọ̀ náà, ẹ jẹ́ á jìnnà sí i. Ọbẹ̀ àpọ̀n kò dára fún ẹni tí bá ń lo ìràwọ̀ náà, gbìyànjú kó o jìnnà sí i. Tí wọ́n bá ṣe ọṣẹ ìtajà fún ẹ wípé wíwẹ̀ ni, ọmọ ìyá mi tó bá ń lo ìràwọ̀ náà ò gbọ́dọ̀ wẹ̀ ẹ́ torí pé kò ní ṣiṣẹ́ fún ẹ. Sọ fún wọn kí wọ́n ṣe iṣẹ́ míì fún ẹ. Aṣọ tó o bá ti làágùn sínú rẹ̀ ò gbọ́dọ̀ máa wọ̀ ọ́ sùn, ìyẹn tó o bá ń lo ìràwọ̀ náà. Ẹ wò ó, ẹ jẹ́ á pàdé lórí ìràwọ̀ míì ní kòpẹ́kòpẹ́. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì tá a wà yìí kẹ́ ẹ lè mọ gbọ́ wa, kẹ́ ẹ lè mọ wò wá lóòrèkóòrè. Ẹ ṣeun púpọ̀.
Ìrírí Ayé TV, àwa làgbà.